Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ kálẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín náà ni ọmọ tuntun ti gbé dé o, as usual. Bí mo ṣe máa ń lọ ń pick ẹ̀ wá fẹ́yìn olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ wà lórí platform Àríkọ́gbọ́n, lórí platform Àríkọ́gbọ́n, ẹ ti mọ̀ pé platform ti Lady K Ìfẹ́ Olúwa Show, ilé ọgbọ́n ni, níbi téèyàn ti ń kẹ́kọ̀ọ́, níbi téèyàn ti ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, níbi tí ènìyàn ti ń mú oríṣiríṣi ìròyìn tó bá lọ lórí ẹ̀rọ ayélujára wá. Kì í ṣe fún nǹkan méjì bí kò ṣe láti fi kẹ́kọ̀ọ́. Òun mo mà tún gbédè o. Ṣé wá rí agbolétà lọ lọ́tẹ̀ yìí? Ọkùnrin náà ó tún ti gbẹ́nu sí o. Ọ̀rọ̀ tí mo máa ń sọ wípé ọlọ́mọ arógun, òun rèé o, òun rèé o. Ẹ̀yin ìyá àti bàbá Lady K Ìfẹ́ Olúwa Show, òun ló tuntun ti délẹ̀ yìí o. Eléyìí tún wá loud loudest, ó bad baddest. Tí máa ń sọ̀rọ̀ wípé ogun social media ò ní jà wá, ogun tó ní bẹ̀rẹ̀ tí ò lópin. When social media wahala start, e get beginning, e no get finishing. Mi ò gbóyìnbó. Social media wahala, e get beginning, kò ní finishing. When e don start, e don start. When e don happen, e don happen. Now ẹ tún wá wo bí ta tún já sí. Fídíò mẹ́ta ni máa fún yín. Ẹ máa gbọ́rọ̀ láti ẹnu Ìyá Ìbàdàn. Ó tún wá ní baálé ilé kan tó máa ń pè ní Ṣégeyà. Àwọn kalẹ̀ sí ìlú Jámánì. Àwọn náà bá wọn wà into fracas. Àwọn náà ti fìgbà kan jẹ́ godfather fún goddaughter. Wọ́n ti fìgbà kan jẹ́ godfather fún goddaughter tí wọ́n support goddaughter. Ṣùgbọ́n nínú fídíò wọn tí mo gbé wáyìí, ẹ máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀ nínú ẹ̀. So a máa play fídíò títí wọn náà. A tún wá lọ sàá, a bá tún kalẹ̀ sọ́dọ̀ àwọn violent students. Ẹ mọ̀ pé táwọn violent students táwọn yẹn ṣe kí ni, ó lẹ́tìkẹ́ kojú èpè, kojú àdúrà làwọn yẹn máa fi ń ṣe títí wọn. A máa tún dọ́dọ̀ títí wọn náà because àwọn náà tún gbé wa débẹ̀. Ṣé wàá rí ibi táwọn gbé wa dé? Ó lẹ́tìkẹ́, ó lágbára. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ má jẹ́ alágún jìnnà, eré orí pápá ni. Ẹ jẹ́ àjọ wò ó, ẹ wá bá mi ṣí ẹ̀. Tẹ bá ń gbọ́ ẹfẹ̀ yìí kan gbọ́n. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, fèyí kọ́gbọ́n leléyìí o. Ṣé rí gbogbo bó ṣe ń lọ lọ́tún lọ́sì, bí ìjì yẹn ṣe ń jà, báriwo yìí ṣe ń lọ, fèyí kọ́gbọ́n ni o. Ṣé rí ariwo eléyìí, ó yàtọ̀ sí ariwo òkìkí ọlá. Wọ́n máa ní òkìkí ọjọ́ kì í poṣù, kì í ṣe bí tẹ́lẹ̀ yìí o. Ariwo ogun social media, tí èèyàn ò bá ní Ọlọ́run, tí èèyàn ò bá ní Ọlọ́run, ó máa mú yàn lọ. Ẹ jájọ débẹ̀, ẹ bá wa dọ̀bù, ẹ bá wa share, ẹ bá wa tẹ top up, ẹ bá wa like program wa, ẹ bá wa like program wa. Àwọn nǹkan tẹ́yìn náà bá wá ń rí sí èròǹgbà títí yín, either ẹ jẹ́ fans goddaughter, ẹ jẹ́ fans godmother, ẹ jẹ́ fans àwọn violent student, ẹ jẹ́ fans Ṣégeyà, ẹ jẹ́ fans Ìyá Ìbàdàn, because Ìyá Ìbàdàn, ah, Jésù o, hey, eléyìí pọ̀ o. Tẹ bá gbọ́, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ yẹ́yẹ́, eléyìí pọ̀ gan o. Èyíkéyìí tó bá wá jẹ́ fans yín nínú wọn, opinion yín lórí àwọn fans yín àti lórí gbogbo bó ṣe ń lọ ẹ̀, àti báwo ni kí tún ṣe put ẹ̀ náà, because èmi náà gbọ́dọ̀ ṣọ́ ẹnu mi, kóòtù má dì mí lóhùn mù, kó sì má dì mí lóhùn mù, kẹ́nikẹ́ni má dì mí lóhùn mù, because mi ò ṣe fans ẹnikẹ́ni nínú wọn. Fans ọmọ Yorùbá àtàtà ni mo jẹ́, fans ilẹ̀ Yorùbá ni mo jẹ́, pé kí ilẹ̀ Yorùbá kó gbé gbogbo wa, kí ìran wa bọ́ lóko ẹrú. Tó bá jẹ́ bá ṣe lo energy tá fi ń jà gbàgbós gbàgbós la bá lo energy yẹn ni, ó possible ká ti bọ́ lọ́wọ́ àwọn ìjọba tí wọ́n fìyà jẹ àwọn èèyàn, tó fi wá di ohun táwọn èèyàn lọ ń jẹun lórí àkìtàn, tó fi wá di ohun táwọn èèyàn ń para wọn fi ṣògùn owó, tó fi wá di ohun táwọn èèyàn ń tara wọn jẹun. Nítorí ìdí èyí, ẹ jẹ́ àjọ débẹ̀.
Jọ, kí ló dé tí account ẹ decline nígbà tó wọ John Street ní Ìdúmọ̀tà? John Street, ọmọ bíi ṣọ́ọ̀bù tó wọ̀ o. Ìwọ wa, ìwọ olóòórùn, ìwọ ẹni lẹ́lẹ̀, ìwọ pàǹtí, ó máa ṣàǹkárà 50 pieces. Gbájáhùn l'account ẹ tún ṣe kínni, ó decline ni. Ìtìjú ló fi bọ́ tánú ṣọ́ọ̀bù yẹn. Wèrè olówó. Wèrè olówó, wèrè tó ga nínú ayé, olórí burúkú, gbogbo èèyàn ló ń copy, ọ̀run gan copy ẹ̀.
Flashback.
Ẹ sùúrù fún mi pọ̀ ló ti ṣe. Wọ́n máa wọlé, kẹ́nìbọ̀dì máa wọlé o.
Ó sì ń bá ọ sọ̀rọ̀, ó sì ń lò lọ́wọ́.
Èké ni wọ́n ní kí ọ̀kọ̀ọ̀kan máa wọlé. Ẹ má wọlé. Kí ló dé? Ẹ má wọlé sẹ́. Àní bí tájọ́ bẹ́ẹ̀ bá darí kéèyàn.
Àti
Tó bá dé lẹ́kọ̀ọ́. Mọ̀mí màmí. Wọ́n máa ti bọjà mi jẹ́ mọ́. Ẹ kàn wọ́n ni màmá ẹ̀ já màmá ẹ̀ kàn. Ẹ kàn wọ́n ni màmá ẹ̀.
Ní kò kọjú sí nǹkan. Mo àwọn ọmọ
Ẹ jọ ẹ jọ.
Kò lè jalè.
Ẹ má wọlé.
Ó bẹ̀rẹ̀ pé kí ni?
Ẹ má wọlé.
90K. 90K.
Ó lè lọ. Ó lè lọ.
Mo ń sọ̀rọ̀ pé ẹ bá mi jìnnà. Mo ń sọ̀rọ̀ pé ẹ Mo ní lè ṣe mo sì ní sọ́kọ́ yóò wọlé.
Owó ta ló ti rà á?
Ó pọ̀ kí láyé ni. Àná ìṣe bí mo ṣe lọ́wọ́ ìjọba yìí. Àjọṣe láyé náà lọ́kọ̀ wọlé, ó wọlé ẹ̀rọ okùn mú Mo ní lè sì ní jẹ́ òye.
Àǹtí mi kúrò.
Ọwọ́ ìbò tí mo ní kúrò. Yàtọ̀ láti kò tó. Ọwọ́ change tone. Ọwọ́ change tone.
Àwa mú ẹ. Yẹ́rù kí bá ń pe rẹ kí lorúkọ ẹ wá. Olúwa o.
Listen, listen, sorry. Olúwa òun ni.
You get it? If you don't get it, forget about it.
Olè! Ìyàwó olè! Account decline 419. Account ò decline. Ẹ mọṣẹ́ tán máa ń ṣe ni. Tó bá ti dẹ́kọ̀, fọmú rọ̀rọ̀ náà ń pè wọ́n. Fọmú kó, fọmú kàǹkàrà, fọmú kó jágbéèsì, fọmú kó léèsì. Kò mọ̀ pé àwọn people yẹn, ó rí i pé ṣọ́ọ̀bù yẹn tóbi. A very very big shop in John Street. Ó tóbi gan. Ìṣọ́ọ̀bù yẹn tóbi, tẹ́ bá wọbẹ̀ ẹ máa kájékù kalẹ̀. Ó ti believe pé wọn lè ró òun, ó fẹ́ fọmú rọ ni. Bó ti ń fọmú rọ ní Saudi, tí ń fọmú rọ ní Gambia, ó tún fẹ́ fọmú ra Ankara. Wèrè wá rí pọ́n ti káwọn lé bá ń ṣalára, òun máa sanwó. Wọn bá fún wèrè l'account, tó bá di gbàgà decline. Gbogbo káàdì bẹ́ẹ̀ tàbí wèrè kó dání, decline yìí ni. Ó tún ra àǹkárá 50, ó tún decline. Ayé ẹ bàjẹ́ po, kò sí nǹkan kan mọ́.
Thank you, Father.
Ọ̀rọ̀ ọlọ́mọ elétí ń jẹ. Ó máa collect ní wótòwórò, wàá máa collect wòtòwòtò báyìí ni lọ́wọ́ ta ni. Àní time tí mo fún ẹ ní, mo fún ẹ lápọ́nlé gan.
Mo wá rí pé ní ẹ̀tẹ́ ní ẹlẹ́bù alábùkù, wèrè kó tí wèrè àtijọ́, wèrè onígbìdíngbìdì lọ́rùn, alára pátipàti, gbogbo ọwọ́ dàbí ṣàṣà, ẹlẹ́sẹ̀ ṣáṣáǹgẹ̀lẹ̀, egbére lẹ́kọ́, wèrè tó ti lọlẹ̀ nú ayé. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin èèyàn mi, mo kí yín. Sister Gbémisọ́lá, mo kí yín. Mo Crispy, mo kí yín. Olúwa ṣe mí lóore. Ìyá Ìbàdàn. You didn't mention her Gbẹ̀wùdání husband, but she mentioned your husband. Ẹ wo, ó máa collect gbogbo wọn náà, máa kó bá ń gbọ́ ọmọ kó collect, ee ó collect, gbogbo wọn náà máa collect. Ṣé Dàǹgíṣọlá wèrè àtijọ́ tó gbé sílé ìyàwó nìyẹn? Ìyẹn tó dàbí òpó ná arìndìn, ẹni tó ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, tó ti fokùn tòbí náà lórí, àpọ̀dà, òpònú, abímọ máwò, ọ̀lẹ, olè, àtọ̀lé, àpà, onígbèsè. Ṣé yẹn lọ́kọ́? Ìyẹn ò ń ṣe ọkọ. Ọba ni wọ́n ràn bá àrídá nìyẹn. Olórí burúkú, ẹni tó ti fàtọ̀ ṣòfò, ẹni tó ti fàtọ̀ ṣòfò tó gbé sílé, ta nìyẹn? Àbẹ́ẹ̀rí bí yẹn ṣe rí ni. Olórí burúkú, arìndìndìndìrìn, àtù bọ̀dọ̀ ọ̀dẹ̀, ẹlẹ́nu ṣípòtì, eléyín bí ikú tó ń pa àwọn olórí burúkú, eyín ẹ̀ dàbí eyín ṣàmúgà. Táìgà ni, táìgà ni. Ìwọ táyé ẹ ti bàjẹ́, ibi táyé ẹ bàjẹ́ dé, ó rí pé ibi tó ponú dé, wọ́n ń bọ́ṣọ sí ẹ lọ́rùn ni, ó wá ń sùn lẹ́ẹ̀lẹ́. Wọ́n tún lé ẹ kúrò lórí bẹ́ẹ̀dì, wọ́n gba káòsì gan díẹ̀, wọ́n ní lẹ̀lẹ̀, wọ́n ní èrò lẹ̀lẹ̀ nìyẹn, wọ́n ní ẹrú, ẹrú nìyẹn, ẹrú nìyẹn, yẹn ò ń ṣe èèyàn. Ẹrú, ẹrú gidi, ẹrú gidi, ọmọ ọ̀dọ̀ tó máa ẹ mọ̀ pé tó bá ti pẹ́ tíyàn bá ti ń ṣe nǹkan, tó bá ń bù ú bí tó ń lẹ̀, tó ń bù ú bí tó ń lẹ̀, ìjọkọ̀ ó máa bù, ó máa lẹ̀ mọ́ra ẹ lójú ni. Ó ti pẹ́ tíyẹn ti ń gbẹrù lórí obìnrin, ó ti pẹ́ tó ti ń dà àwọn obìnrin sí ògọ̀dù, ó wá dọ́kọ délé dání mọ́, iwájú ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sẹ́yìn. Bọ̀dá dìdìrìn, àbí kò ṣe tọ́jú òbò ẹ̀ lẹ́ ń sọ? Olórí burúkú, oníjẹkújẹ, alájẹbánu, alájẹbóro, ẹni táyé ò yẹ, ẹni tó torí àmàlà báwọn gbókùú rọ̀yọ̀, ó gbọ́ gìrì òjò, ó dami inú àgbàdànù. Olórí burúkú, bàbá ńláku, bàbá ńláku 419, wèrè ń wáyẹ olówó ká, ó wá bọ́ sí páńpẹ́ ààbò, ó bọ́ sínú kòròfo ṣúgà, ó bọ́ sínú ọmọ òṣì, aláyé bàjẹ́, ẹlẹ́nu pẹpẹ jẹ, ọlọ́run jagajaga, gbogbo gbìdíngbìdín tí mẹ́ta without filter. Ah, ó mọ nǹkan ni, ó lè ní ẹ̀, ó lè gidi ní ọmọ jàgbá ní ẹ̀. Mi ò fẹ́ gbójú mi tàbí kọ́ sí ọmọ, mo ti wẹ̀, mo fẹ́ lọ sùn ni. Bọ́ tí n bá fún ẹ lésì ní alẹ́ yìí, ó máa bìlí ìporí ẹ yí. Alẹ́ mi àti ẹ la wà lẹ́nu ẹ̀mí wà Nàìjíríà. Kí ni ìpọ̀nrí máa kọ́kọ́ bàbá ńlá kú bàbá ẹ̀ tó fẹ́ ṣe fẹ́mi? Ìwọ olórí burúkú tí ìyá òṣì tó bí ẹ àti bàbá olórí burúkú tó bí ẹ tí wọ́n rí ẹ wò, ìwọ ọmọ ìyá onílé àlàpà, ìwọ ń pẹ nìkan lákìsà, àkísà níyà ẹ fi wò ẹ́ dàgbà, ó ti gbàgbé ni. Ìwọ ló sọ sítórì ara ẹ. Inú ilé àlàpà náà ti dó ìyá ẹ mọ́ bàbá ẹ lára, tí ìyá ẹ tó gbóyún ọmọ àlè wá fún bàbá ẹ. Ó lè gidi ní ẹ, ọ̀gára ọlọ́ṣà alọ́kólé ń kígbe, ọmọ jàgbà gidi, bàbá ńlá kú scammer ni ẹ. Ó scam wọn ní Canada náà, jíjẹ́ orí Canada wọ̀. Ó gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n sì gbé ẹ lọ kóòtù, ò tí ì rówó náà san. Ó gbé ẹ lọ kóòtù, ò rówó bàbá Canada san. Olórí burúkú, ó rántí, ó ti gbàgbé ni pé 2020, 2021, ó wá gbéṣẹ́ fún mi, iṣẹ́ dé tòrútòrú, gbogbo ẹ̀ ló ń bọ̀ o. Ìwọ ń sọ sítórì èèyàn kan, wèrè, olórí burúkú, olòṣì. Ayé kọ̀yìn sí, ọ̀run kọ̀yìn sí ẹ, ó wá rẹ́nì kankan nínú ayé báyé ṣe pọ̀ tó yìí, ayé tó gùn lọ tì rẹ́rẹ́, ó ò rí ẹni tó lè support rẹ, ẹni tó lè gbèjà ẹ. Wo ò máa lọ títì kan pariwo ẹ rí. Dàǹgíṣọlá tó gbé sílé, Dàǹgíṣọlá Olórí burúkú tó gbé sílé tó níyàn fi yẹ ṣọkọ, alákìísà olóòórùn tó ń pààrọ̀ aṣọ sí lọ́rùn, ẹni tá ṣe òye táwa fẹ́ yín bí ikú tó ń pa wọ́n, olórí burúkú eléyín bí eyín àwọn táùtù. Ṣé yẹn lọkọ yẹn lọ? Ó rí pípa tó lọ fún wèrè kan tó lọ ayé aláyé ló ń live. Nígbà tó bá ti rí pé ẹni tá à ń wí, ọmọ alálùbáríkà, ọmọ olóríire, ọmọ ológo, ọmọ tí gbogbo ayé ń fẹ́ràn, alálùbáríkà ẹ̀dá, tó bá ti rí pé ó ṣe nǹkan rẹ̀ báyìí, ìwọ náà fẹ́ lọ gbà award ni o. Ọba ní ẹgbẹ́ mic fún bàbá dìdìrìn àtù, ẹni tó ti fokùn gbànú so gbogbo, ó ti fi sokùn ẹ̀mí ẹ̀, ẹkùn ẹ̀mí wa mú jẹlẹjẹlẹ. Wọ́n ní ẹgbẹ́ fóònù fún àìmí ní pa wọn, wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ láwùjọ, ò lè sọ̀rọ̀. Dìdìrìn lẹ́ni tó gbé sílẹ̀, dìdìrìn. Wọ́n lò tún jọ hospital bill ó san àjẹntàrẹ fún ẹlẹ́lẹ́yìn náà. Ìwọ tó ń ṣe gbajúmọ̀ ń pèèyàn kan alákìísà, nínú ìkòkò dúdú lẹ́ẹ̀kan funfun sí jáde. Ṣé kéèyàn náà jẹ́ alákìísà, ṣé kò wá dáa ju pé kéèyàn máa live fake life? Jọ Range tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lọ dá padà kó o tó fi gba tọwọ́ ẹ, white Range tó rà, jọ nítorí Ọlọ́run, gbé document ẹ̀ jáde. Ó lè ní ẹ̀ fake life ló ń live, ó ń gba mọ́tò lọ́wọ́ àwọn dealer, ló ń san 500,000, wàá lò fóṣù 6, wàá tún fowó kún, wàá lọ gbé fọ́dún kan. Ó lè gidi ní, olórí burúkú ẹ̀dá ni ẹ̀, àríre banújẹ́ ni ẹ̀, ó là ó lu, ó lè ní ẹ́, olójú kòkòrò ọ̀kánjúà, òun ló sún ẹ débi tó wà yìí. Jọ, ọjà mélòó ló gbé lọ? Iṣẹ́ tó ṣe last, ṣé o kówó lẹ̀ fún bàmí Ọ̀yọ́ kó tó kú? Iṣẹ́ tó lọ collect last, kí ló dé tó lọ bí òkú wọn, final burial? Gbà tó jẹ́ pọ̀ mu àlè ní ẹ́, olè, olè oníkàǹkàrà, àfi kí gbogbo nǹkan ṣàjẹ́ tiẹ̀, gbogbo ayé yìí ló máa jẹ́. Ẹ bá ti rí kí èmi máa kàn jẹ́ oníjó ìyà ní oníjó ọ̀sọ́nu kùkùté, ó dàbí nǹkan tán fi ń nulẹ̀. Olórí burúkú kúrékùré, ọwọ́ òtórí tòrò máa gbè, ẹlẹ́sẹ̀ wọn gan wọn gan, àbórí bó ṣe rí ni, ó dẹ́sẹ̀ dàbí mosquito leg. Ṣùgbọ́n mọ̀ pé mosquito, bó ṣe lè wù kó fa ẹ̀jẹ̀ mú lára ẹ̀dá tó, ọjọ́ 7 ni aṣọ kú ni, kó lè lójú 7 days lọ lórí ilẹ̀ alàyè. Lórí burúkú ẹ̀dá, ọmọ òfò, ìwọ tó jẹ́ pé gbogbo ọwọ́ ẹ̀ ti bàjẹ́, ó rí pé máa ń wọ glove wá ni, èmi rí ẹ face to face ni, ara ẹ̀ ò dáa. 30 minutes la fi dúró kó o tó kun pancake, ó rí kùn sọ́rùn, ọrùn ẹ ti di ṣàṣà, ó ti jẹ oúnjẹ rà wéèmà tí kú wo ti mìíràn, gbogbo ara ẹ̀ rùn sùn báyìí ni ló ń làágùn wọ̀, ló ń rùn bo gbogbo ní mọ́tò mọ́ pé spray mọ́tò gbẹ̀yìn ni. Onídọ̀tí ni, olóòórùn nìyẹn. Ó ti lo gbogbo ètò dánù gbèsè ayé, ó ti fi wá ọrọ̀, ara ẹ̀ ti ń bù tì, òórùn ṣù. Ìwọ ò rí pé omi ayélujára tó gbé ọkọ̀ ẹ̀gan lọ, ó ń jáde ní ara ẹ̀, nítorí pé ó gbà bìrìbìrì ni, nítorí pé ó gbà, ó já gbà lọ́wọ́ àwọn tó ní. Ó rí páyílálá ń fi ẹ́ ṣépè wé kárí páyílálá kàbá tiẹ̀ jẹ́ báyìí o. Wèkà mírùn wé mírùn, omi kàdà lára ẹ̀ ṣùrùṣùrùṣùrùṣùrù, dédé ara ẹ̀ bàjẹ́ pátápátá, èsì bí òkun lára rẹ̀, dédé ẹ̀ bàjẹ́ tí. Gbódédé ara ẹ̀ kà bàjẹ́ pátápátá. Lákàgbé mìíràn kó wọ ẹ látòkè nẹ́nẹ̀, kó òwò èèyàn yóò jọ nínú ẹbí, wé ìjọ yáwó ìjọ bàbá ọmọ òṣì àkúdàáyà enírí burúkú ẹ̀dá, orí bó ti rí ni wàá máa sun ní bí odò. Ó ti bàjẹ́, ó ti bàjẹ́, òórùn ní òkú òórùn, ó gbé Mushin òṣin, ó gbóyìngbò ògbò, ó wá pé fọnáfọrun fọnáfọrun ò fọná wálé. Wàláì, gbogbo òwò ló ti ṣe, awo gba àrùn nìyẹn, ó mú nǹkan kan wálé bó tilẹ̀ ń mọ́, ó mú nǹkan kan ṣe ń gbáyìn òun rí mú wálé. Àwa wí tán, olè olè, wọ́n bílíkì wọ́n bíyà wọ́n tẹ̀lé ní wọ́n bíyà. Jọ́, torí Ọlọ́run, kí ló dé tí account ẹ? Jọ, jẹ́ n tún fẹ́yìn mi kò lè rí fẹ́yìn ẹ. Jọ, kí ló dé tí account ẹ decline nígbà tó wọ John Street ní Ìdúmọ̀tà?
John Street, ọmọ bíi ṣọ́ọ̀bù tó wọ̀ ìwọ wa, ìwọ olóòórùn, ìwọ ẹni.
Ah, Ọlọ́run ọba o! Ah, Lizzy ò lè kú re. Lizzy, bàbá olórí burúkú ni ẹ́. Ah, kò ní bá mi dá fún ẹ. Dúró, ṣé tó bá ti tan ring light amẹ́bọ, ẹ má bínú torí Ọlọ́run, màámi, ẹ má bínú pé nǹkan kọ́ kí n jọ. Lizzy ò ní ṣoríire. Jọ, ṣé tó bá ti tan ring light, ah, ṣ ah, ooo, Lizzy, jọ, kí ló wà nínú ọpọlọ ẹ náà? Wàá lè jókòó sórí iwájú ring light àti kámẹ́rà àti fóònù kámẹ́rà ẹ, wàá lè máa parọ́ fún gbogbo àgbáyé. Ṣé pé bàbá, ah, ooo, ìwọ ní VVPN àbí VIP àbí kí ló pè? Ìwọ máa ń wọ̀ lọ sí hajj. Tí bá rántí ọdún tó ti lọ sí hajj gbẹ̀yìn, olórí burúkú ara ẹ, jọ o, ìgbà yẹn kọ́ ló change tó ń jẹ́ Aisha. Tá bá dẹ̀ wo ọdún yẹn sísìn, ṣé kò ti máa tó 12 years? Ṣé kò ti máa tó 12 àbí 13 years? Nínú 12 or 13 tí bá rántí yá ló lọ sí hajj gbẹ̀yìn. Olórí burúkú ara ẹ̀ wá ń sọ yìí pé owó ticket tí wọ́n rà nígbà yẹn o. Ẹ jọ, ọ yìí máa padà fi irin sun ẹgbẹ́ yìí ní bó ṣe sọ ìyá ẹ̀. Ìwọ lórí burúkú yìí, ìwọ ní 7 million àbí 5 million kó ló powó plane nígbà yẹn. Àwọn ò mọ ọdún tó ń sọ yìí ni. Àìgbà mi bí àwọn hajj ń gbà yẹn, bí ṣe tiẹ̀ 1 million nígbà tó fi lọ sí hajj ń gbà yẹn. Olórí burúkú, mo ti gbàgbé márùn kan báyìí tó ń ẹ lọ sí hajj. Ọ̀dà aláàjì ẹ̀ máa ń fẹ́ ẹ̀dẹ̀ ẹni tó ń ẹ lọ sí hajj. Ìwọ tó sọ pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, aliwu jáde, ọ̀rọ̀ kàn yín o. Ẹ gbọ́, special plane lè máa fi ń gbé Lizzy tó bá fẹ́ lọ sí hajj. And ó ní hòtẹ́ẹ̀lì tóun wà jẹ́ máa ń gbé òun sábẹ́ tẹ́yìn tóun máa ń wà, òun àti ọba Saudi láwùjọ máa ń wà bẹ́ẹ̀. Lizzy, kò ní bá mi dà fún ẹ lẹ́ẹ̀kan sí. Olóyìn burúkú ara ẹ̀, wọ́n dẹ̀ máa múlẹ̀. Wọ́n tó sọ pé aṣọ olóyìn burúkú, jàlámíà tó yẹ pé jàlámíà ń gbà yẹn, bí a kò fà bí ẹ̀ tó wọ̀ ń gbà yẹn, bí a kò lè ju ₦2,000 lọ ní ó ní 5 million ní nígbà yẹn. Jàlámíà olóyìn burúkú tí wọ́n wọ̀. Lizzy, láàrin èmi àti ẹ, come over here. Olóyìn burúkú, ẹ̀yìn kan ló lọ sí hajj tí mo mọ tí ọdún náà lọ́hùn. Olóyìn burúkú ara ẹ̀ dẹ̀ ni ó tàwáàfù débi kó máa sọ̀kò sọ gbogbo ṣé tó ń ṣe ní hajj. Olóyìn burúkú ò ṣe rí ibi tó ti máa fi ọyàn ọwọ́ gbogbo tó lọ yàn owó òun wà bí tó máa ti jí gold ni. Ah, ooo, Lizzy, ah, la ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam. Ah, mi ìmọ̀ ọkọ tí mo tún lè sọ mọ́. Ṣùwárí godmother Adóbímpé, olóyìn burúkú àwọn náà, àwọn ní ó tún ti ń ta tòmátò ní Mile 12, pé bíi container 100 ló máa ń já kàn kínní fún ẹ. Ọ̀gá mi àmì ẹ̀bọ̀ ẹ̀ mọ̀ nǹkan tó ṣe Madam Adóbímpé. Mo rí ṣòkòtò, mo rí fídíò tẹ post tí PMP ṣe pé ṣebí òun jẹ́ ghost lórí ẹ̀ tó fẹ́ dóhun lọ́jọ́ kìíní àná. Ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe olóbò yamiyami. Ẹ̀jẹ̀ ṣe rí tóbìnrin bá ti wà, ẹ jẹ́ àsọ reality fúnra wa. Ọ̀gá mi, adult làwa táwọn àwọn tó ń àwa student yín, àwa ọmọ yín, gbogbo àti di adult. Àwọn tó dẹ̀ ń gbọ́ àwọn adult náà ni, kò sí baby inú wa. Ṣé rí tóbìnrin bá ti wà, tó bá ti kúndùn kínní, tó kúndùn kínní banana yìí, tẹ́ pé kò lè ṣe kó má dolójúmọ́, Tó yẹ pé ó ti di ẹ̀jẹ̀, ó dàbí ẹni tó máa ń jẹ ọjà, tó bá pé gbogbo ìgbà ló máa ń jẹ ọjà, ìjọ́ tó bá rí jẹ, ó máa ń ṣe bí wèrè. Àìrí kíní yìí gbà déédéé mọ́ tí Adébímpé tí kò rí gbà mọ́, ọ̀gá mi, ó ti ń affect brain Adébímpé o. Màámi, ẹ̀yin náà mọ̀, ṣé ń gbọ́ mi? Amẹ̀wọ̀ obìnrin tó bá kúndùn kínní jẹ́ pé ojoojúmọ́ kò ṣe kó má ṣe lójúmọ́, àbí láàrin ọ̀sẹ̀ kan kò lè ṣe kó má ṣe tẹ̀ mẹ́rin àbẹ́ márùn-ún ọ̀sẹ̀. Ṣé ti yé? Tó bá wá rí kínní yẹn gbà mọ́ déédéé, tó rókó yẹn tó rí dó dáadáa, tó rí dó déédéé, ó máa ṣe bí ẹni ń jẹ ọjà, bí ẹni ń jẹ gbaná ni. Ó dẹ̀ máa ń yáyàn wéèrè díẹ̀díẹ̀. Nǹkan tó ń ṣe Adébímpé nìyẹn. Adébímpé ti fẹ́ ní ọdọ orí látàrí pé kò rí kíní yìí gbà, kò rókódó, ó ti fẹ́ yí lórí. Òun ni ọ̀rọ̀ Adébímpé náà kò bá tayé mọ́ mọ́, àfi kíní yìí ni kó má lè rọ́kùnrin tó ń lọ títí fún nǹkan tí Adébímpé bá wà nílé, tó bá yọjú lójú wíńdò, tó bá rọ́kùnrin báyìí, ó ti máa fojú bọ́ṣọ lára, á ti fojú wo kíní sáìsà bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ tí yín o, Madam Adébímpé, ìyá máa dókó kú. Ẹ pẹ̀lẹ́, ó ti ń affect brain yín bẹ́ẹ̀ ṣe rí kíní yìí gbà mọ̀. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á jẹ́ ẹ wà alright, Ọlọ́run á jẹ́ ẹ wà okay. Tẹ́ ti gbọ́ bí akẹ́dẹ̀ mú tọmọ yín náà kẹ́ máa fi rìn ní, àbí kẹ́dẹ̀ lọ́ra dídò kẹ́ máa lù lórí ibú ìyà. Lizzy, ah, ayé ẹ ti ta pàwọ́ bíi gúgúrú, ó dẹ̀ ń mú irọ́ lẹ̀. Ha, jẹ̀lámíà tí wọ́n wọ̀ ń bẹ̀ yẹn is 2 million, 3 million, but ní sàtì máa bọ́ á ti máa wọ 7 million. Jàlámíà, jàlámíà, ọlọ́run bá jánu ayé ohun mi, olórí burúkú ọmọ mi ì tí sórí lájọ mo ti délé ayé àmìbọ̀, mi ì tí rí irú ẹ̀dá Lizzy rí. Wàláhì tàláì, irú ẹ̀dá Lizzy mi ì tí rí rí láyé mi. This is the first time tí máa rí irú ẹ̀dá irú Lizzy. O Lizzy ò tí ì rí nǹkan kan. Continue, wọ́n lòún jẹ́ o stop ogun. Èbí ti mọ̀ pé àwọn àjọ̀nù tó fi ṣiṣẹ́ fún ti ń control brain ni. Olórí burúkú nìyẹn. O lè ti ń parọ́ ìtìpẹ́ inú ẹ̀jẹ̀ ni, irọ́ la bí ni. Bó ṣe jẹ́ irọ́ la bí Lizzy, o lè jèrè irọ́. Àtọ́dún tó ti ń parọ́ ṣo jèrè irọ́? Lóòótọ́ irọ́ la bí nìyẹn, àmọ́ o lè jèrè irọ́. Ẹja àrọ̀ nìyẹn. Kò síbẹ̀ ṣe máa mú ẹja ò, yóò máa yọ bọ́lọ́ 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 ni. Nífún nǹkan kẹ́ mú lórí, ẹ máa yọ bọ́lọ́, àfi tẹ́ bá la nǹkan mọ́ lórí. Lizzy àyè máa la nǹkan mọ́ ẹ lórí lórí Facebook yìí. Olórí ibú ni ẹ o. Ọba Saudi náà ló fi wọlé tó yẹn. Mínísítà wọn gan, gọ́vnà wọn gan, wọn bí ẹrẹ wo ọ̀gá mi àmẹ̀bọ. Ẹ wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ Lizzy di comedy bí ata. Lizzy, ayé ẹ ti ta pa o.
Tẹ́tì torí pé ń bá ya wọn jà, ń bá bàbá wọn jà, torí pé ti ṣe fúrákàyà, tẹ́tì ẹ ti social media ti dé, ẹ ti ṣèṣì pàdé ara yín lórí afẹ́fẹ́, ìjàlẹ̀ wá ń bára yín jà, tẹ́ fi wá fi ń ṣèkà sáwọn ọmọ ọlọ́mọ, tẹ́ rò pé ẹnìkan kan ò rí yín, ẹnìkan kan ò kúkú mọ tó ń ṣe sọmọ ẹni tó ń bá jà lórí afẹ́fẹ́. Ọlọ́run ló mọ iye fọ́tò tó wà, fọ́tò àwọn ọmọ ọlọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀yìn ìka yẹn, àwọn ọmọ tí ó ṣẹ̀ tí ó ròyìn, tẹ́ ti kọ́pì àwọn fọ́tò wọn lọ́wọ́ ara yín lẹ́ máa fi ṣe. Báwo lẹ rí mi kí n máa gbọ́ ọmọ ọlọ́mọ ṣépè rí? Torí mo mọ ebi wàásì rẹ ni mo ń ṣe fún yín látọdún. Ẹ jẹ́ ṣégeyà gbogbo aburú tẹ́ ṣe sáwọn ọlọ́mọ, tó bá pẹ́ títí, ìkà yóò fi ìkà, yóò fi ìkà, yóò fi ṣera ẹ̀, yóò yà lẹ́nu. Ẹ̀fún ṣe tán, ó fi ìkà, ó fi ṣera ẹ̀. Ẹ̀fún ṣe tán, ó dájú gan. Ìkà tó níyẹn, òun náà ló tún wá fi ṣera ẹ̀ last last.
Àbí ó para ẹ̀ ni. Bó ṣe máa ń rí fún gbogbo ẹni tán bá ń sọ fún, tán bá ní ẹ̀rí díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, torí bí bàtà tó bá ń ró pọnlá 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 pọnlá, a ó ṣe tán àti bẹ́ẹ̀ ni o. Ọ̀rọ̀ ni o fáwọn tó bá mọ̀rọ̀ gbọ́ o. Tí bàtà bá ń ró pọnlá pọnlá, àwọn Yorùbá wá ní ó ṣe tán. Ẹni tán bá ń wí fún tó ń rẹ́rí táwọn èèyàn ń pè sákèsì tó ní rárá, tinú lòun ó ṣe. Kó rántí pé igbá oró kì í fọ́ o. Gbogbo ohun tó lúkálukú bá ṣe ní kọ̀rọ̀ ní gbangba, gbogbo ẹ̀ ló máa gba rìwọ́ọ̀dù ẹ̀ o. Bó bá pẹ́ títí, àwọn ọmọ oníwà, àwọn ọmọ oníwà, ó ti di dandan wọ́n á jèrè wà. Igbá oró kì í fọ́, àwọn ọmọ oníwà ni ó jèrè wà. Gbogbo ẹni tó ṣèkà sọmọ lọ́mọ ní kọ̀rọ̀ ní gbangba, torí pé wọ́n ń jàjẹ́ ẹnu tó gbọ́ ọmọ ọlọ́mọ ṣépè tẹ́yìn ọmọ fúráká mọ́ ń ṣe yẹn, tí mo máa sọ fún yín pé ọ̀ràn lẹ́ ń dá ẹ̀jẹ̀ ségéyà, tẹ́ ẹ̀ mọ́ rẹ́rìn, tẹ́ ẹ̀ mọ́ rò pé ségéyà kí ni tẹ́ ẹ̀ mọ́ bú mi, ọ̀ràn lẹ́ ń dà. Gbogbo aburú tẹ́ ṣe sọ́mọ lọ́mọ, gbogbo ẹ̀ ló máa padà sórí ẹ̀yin àwọn ọmọ yín. Ẹ̀yin tẹ́ tiẹ̀ níjọmọ kan, ọmọ méjì kankan yẹn làánú rẹ̀ máa ń ṣe mí jù. Tẹ́ ẹ̀ ṣèkà, tẹ́ ẹ̀ ṣèkà sáwọn ọlọ́mọ mẹ́fà, àwọn ọlọ́mọ méje, àwọn ọlọ́mọ mẹ́rin, ọlọ́mọ márùn. Ẹlòmíì ò ní jẹ ẹyọ kan lọ, ẹyọ kan ló ní, but àwọn ọmọ ọlọ́mọ tó ti ṣépè fún, tó ti fẹnu ẹ̀, tó ti torí pé ó ń bá àwọn ìyá wọn jà, ń bá bàbá wọn jà, ẹyọ kan péré ló ní o, tó ti ṣèkà sáwọn ọmọ ọlọ́mọ, ẹ pé kó gbogbo ẹrí gbogbo ìdílé yẹn, gbogbo àwọn ọmọ yẹn tí wọn ò torí pé ó ń bá ìyá wọn jà, tó ti lọ ṣaburú sí wọn ní kọ̀rọ̀. Àbí ẹ gbá àwọn àṣírí tá à ń gbọ́ lórí afẹ́fẹ́ ni? Ẹ̀yin kan ẹ kàn wo fúráká, ẹ kàn wà láàrin àwọn ọmọ fúráká ni, ẹ kẹ́kọ̀ọ́, ẹ kọ́gbọ́n, ẹ kàn wòran ni, ẹ kàn wo fíìmù, ẹ kàn comment ìyà káàkiri, ẹ kàn fi fake profile yín, ẹ kàn fi ń ṣèkà káàkiri ni. Ẹ kẹ́kọ̀ọ́ ní gbogbo fíìmù tẹ́ ẹ rí lórí social media láàrin àwọn ọmọ fúráká yẹn ní idán tó lọ tó yẹ pé ẹ rí tán bára wọn fà, àti victim àti gbogbo ẹ̀, tí victim àti gbogbo wọn tán jọ ń bára wọn po. Ẹ̀yin ò kẹ́kọ̀ọ́, ẹ pẹ́kọ̀ọ́ ńlá ni. Ẹ̀rí kà tán máa ń ṣe síra wọn. Ẹlòmíì, àwọn míì ò tẹ̀ tí ì bímọ rárá, olórí burúkú kò tí ì bímọ o, ó dẹ̀ wù kó bímọ. Ẹ̀rí ó ti lọ gbẹgbẹ́kẹ́gbẹ́ lórí Facebook, ó ti lọ join fraka, ẹ̀rí ó ti lọ sí fake profile báyìí, ó wá fi ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Òun kò dẹ̀ tí ì bímọ o, ó ń ṣépè. Ẹgbọ́ ṣé yóò rọ ọmọ bíbá yẹn ló ń ṣépè ikú, èpè kínní ló ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ, torí pé ó ń báyà wọn jà, torí pé ó ti wà nínú ẹ. Wo, Ọlọ́run ní kí n sọ fún gbogbo ẹ̀yin tí mò ń ṣe wá sí lásìkò tí ẹ̀ ń bá mi ṣayé lọ́wọ́lọ́wọ́ ẹ̀, pé kí n sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ jà ìjà oníjà káàkiri lórí atẹ́gùn, ó ní kí n kìlọ̀ fún kẹ́ ẹ lọ ṣọ́ ara yín, kẹ́ ẹ mọ́ jàjà ara yín, ẹ mọ́ jàjà oníjà mọ́, pé tẹ́ ẹ bá fẹ́ kábàámọ̀, ẹ jà forí yín. Tó yẹ pé ìjà oníjà ló jà, ló fi lọ, ló ti fẹnu kọ́, ló ti fẹnu pé gbé nǹkan tí ò dá sínú ayé àwọn ọmọ ẹ báyìí. Ìjà oníjà ló jà tó ti lọ ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ, torí pé òun gbìjà ẹnìkan, ẹni tó ń gbìjà yẹn gan tó ń ṣépè fún àwọn ọmọ rẹ̀ yẹn kò ṣẹ́, kò rò ẹ́, ò mọ̀ rí, ò rí rí, torí pé ó kàn láìkẹ́ ẹni tó ń bájà ló kàn ṣe dìkà pé àfi tí ẹ̀yin náà bá ba tiẹ̀ jẹ́, tẹ́ ẹ̀ mọ́ ṣáà àwọn Àràbù burúkú burúkú fúnra yín, tẹ́ ẹ̀ máa ń gbéra yín ṣépè, tẹ́ ẹ̀ mọ́ wo ló ti bá wọn ṣépè lé ọlọ́mọ mẹ́rin, ọmọ kan péré ní ìwọ́dẹ̀ndì. Ó ti lọ kó fọ́tò àwọn ọmọ ọmọ ọlọ́mọ mẹ́rin, ẹ̀rù tí ẹ̀ bá ẹ́, odidi èèyàn mẹ́rin tán ló fẹ́ dọ̀nà wọn rú tí wọn ò ṣe ló kó. Àmọ́ iye ìka tẹ́ ṣe tẹ́ máa lọ kó gbogbo ẹlòmíì ọmọ mẹ́fà ló àti kó fọ́tò àwọn ọmọ ọlọ́mọ. Gbogbo tẹ́ ṣe lẹ́gbà, gbogbo tẹ́ ṣe lẹ́gbà, bó pẹ́ títí ilẹ̀ ó pa òṣìkà. Ìgbà oró kì í fọ́, Ọmọ oníwà oní ò jẹ èrè wà. Gbogbo tẹ́ fi tẹ́ ń fòṣì ṣayọ̀, tẹ́ rò pa lágbára kan ní tẹ́ bá ṣe, ẹ̀yin lẹ lóògùn jù, ẹ̀yin lẹ ní kinní kan jù, ẹ̀yin lẹ lè ṣépè jù, ẹ̀yin lẹ láṣẹ, ẹ̀yin lẹ ní kinní tẹ́ ẹ̀ ṣe oríṣà tí ò wá tiẹ̀ wá jẹ́ kẹ́ tiẹ̀ mọ̀ pọ́ lọ́hún wà, tẹ́ wá sọra yín di, tẹ́ fẹ́ sọra yín di mọ́gàjì. Ẹ rántí pé àwọn kan ló ti wà tẹ́lẹ̀, àwọn èèyàn bí àwọn ìyálóde ẹ̀fún ṣe tán àníwúrà. Gbèsè ayé táwọn yẹn lò ó yàtọ̀ sí ìgbésí ayé tí àwọn Madam Olùkóyè rankansun àbí Màmá Fẹlá. Ìgbésí ayé àwọn yẹn tún yàtọ̀ sí tìyálóde Ìbàdàn àbí sójọra wọn. Akọni nìyá ìyá àwọn Fẹlá náà, akọni èèyàn bí ìyálóde yẹn náà làwọn náà. Tọ́lọ́run agbára Ọlọ́run fi gbogbo ẹ̀kẹ́ wọn, ẹnu wọn tọrọ ẹ̀rí. But ìgbésí ayé táwọn yẹn lò láàrin àwọn èèyàn, láàrin àwọn ọmọ mẹ̀kúnnù, láàrin tí ìyá Fẹlá tó fi ṣayé ó yàtọ̀ sí tìyálóde. Ẹ wo ikú tó pa ìyálóde Ìbàdàn, ikú ọmọ nìyá Fẹlá kú. Ẹ wo ikú tó pa ìyálóde Ìbàdàn, ẹ rí i pé kò jọra wọn. Ṣẹ́tìrì ṣé àwọn Fẹlá, ṣé wọn mọ jèrè ìwà ya wọn? Ṣé Fẹlá ò jèrè ìwà ya rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ yòókù? Wọ́n jẹ́. Fẹlá tún bímọ, àwọn ọmọ Fẹlá wọ́n tún jèrè ìwà ya wọn, ìwà bàbá wọn, wọ́n tún jèrè ẹ̀ lára àwọn bàbá. Ẹ rí tó bá jẹ́ ká ìyá Fẹlá ń ṣe lọ́dún yẹn lọ́hùn pẹ̀lú gbogbo agbára tó ní tó pẹ̀lú gbéraga nǹkan kan o, kó mọ bùgá, kó mọ ṣe bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe rádaràdàn. Ẹ̀yin lẹ ga jù nú ayé wẹ̀, ẹ̀yin lẹ kúrú jù nú ayé wẹ̀, ẹ̀yin lẹ lóhun tó le jù, ẹ̀yin lẹ lo góòlù tó ṣe ju ẹ̀yin tí ó dẹ̀sẹ́ nìkan kan tó bí ẹ ní gbogbo ẹjọ́ yẹn. Fẹ́ pé ẹ̀yin lẹ sóríire jù, kò sẹ́ni tó sóríire mọ́ láti wà tẹ́yìn tí sóríire yẹn, kò sẹ́ni kankan tó sóríire mọ́ tó ẹ̀yin lẹ mọ àwọn tó sóríire, ẹ mọ àwọn tí ò sóríire, ẹ mọ àwọn, ẹ mọ wo gbogbo àwọn rádaràdàn tí ẹ̀yin èèyàn tẹ́ ẹ mọ fẹnu sọ síra yín, tẹ́ ẹ mọ ṣe rádaràdàn. Ṣé gbogbo ẹni tó soríire ní wàá máa polówó ara rẹ̀ pé ó ti soríire o náà ṣe kíní o? Mọ iye àwọn tán ga nínú ayé tó yẹ pé wọ́n fi ra wọn sí lẹ́vù kúkúrú ni àwọn èèyàn ní náwó sí wọn pé irọ́ díẹ̀ kan sí ẹ̀ganu ayé, àwọn èèyàn ló fi wọ́n hàn, kì í ṣàwọn náà fi ra wọn hàn. Tó yẹ pé ẹ̀ lè gbọ́ pín lẹ́nu wọn, òun náà ṣe ń ráyé gbé, lẹ́mí wọ́n ṣe ń gùn, ìfúnpá wọn ò ṣe ga jù, ni wọn ò ṣe kú sọ́nà bí èéfín. Gbogbo ẹ̀yin tẹ́ ti torí ìjà oníjà tẹ́ bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, tẹ́ lọ péré àwọn ọmọ ọlọ́mọ ń kọ̀rọ̀ torí pé ń gbìjà èèyàn, gbogbo yín mo ti ṣe wáàsí fún ti pẹ́ pé ẹ jẹ ìyálàyàyà, ẹ kábàámọ̀ pé kí lẹ gbogbo wà yẹn sí. Tẹ́ bá wà ní ẹ tẹ́ wàá mọ̀ náà ni o, kálẹ̀ tẹ́ wàá mọ̀ pé kí ni yẹn ṣé Professor kò ṣe wáàsí?
Ìfẹ́ Olúwa show.
Ṣé kò ṣe wáàsí?
Of Yorùbá Nation.
Ẹ mú bú ni.
The one and only ọmọlé ọgbọ́n.
Ẹ mọ̀.
Mo rántí ní 2020.
Ìkà yóò fi ìkà ṣera ẹ̀.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní drag mi lórí Facebook.
Wọ́n sáré rò pé mo ń pariwo fún Yewé ni pé kí Yewé change.
Gbé. Nítorí èmi náà ti wo ìrìn àjò Facebook wípé tí ogun yẹn bá bẹ̀rẹ̀ kò ń lópin. Nígbà tó di 2021, wọ́n ní ìfòkì ní ìṣó. Nígbà tó lọ́ máa tún wá gbèsè ẹ̀dẹ́, mo bá tún kó sọ́wọ́ ìjọba. Ẹ àwọn àgbẹ̀ máa ń kọrin kan pé ẹnu má pa mí, ẹnu má kó bá mi, ẹnu má làgbà o. Ẹnu má pa mí, ẹnu má kó bá mi, ẹnu má làgbà. Nígbà tí Ọlọ́run tún wá gbèsè ẹ̀dẹ́ ogun social media, gbogbo àwọn màmá tẹ̀ ẹ́ wò tá à ń gbé ṣòwò wáyé títí lórí ìyá kẹsẹ́ẹ̀tì tó jẹ́ ìyá ilé. Ó dà pé àwọn lọ́dàgbà jù náà, wọ́n fúráka, àwọn náà wọ́ mi túrútú, wọ́n blog mi dánwò, wọ́n bú mi dánwò. Ṣé wàá rí bó ṣe bú mi tó lórí social media tí wọ́n sọ mí lórúkọ oríṣiríṣi? Èmi Àyọ̀ká ò máa dá wọn lóhùn. Bọ́ tó bá bú ẹlòmíì nínú àwa tájọ́ ṣe Yorùbá Nation, pàápàá tó bá bú bàbá wa tó jẹ́ pé ìmọ́lẹ̀ Yorùbá, Mo máa ń dá wọn lóhùn. Ṣé mo pé yàtọ̀? But when it comes to my own personal issue, I don't answer anybody because mo ti rí wípé ìbẹ̀rẹ̀ ogun ni. Àwọn tí mi ò ṣe expect tó jẹ́ speaker, wọ́n bú mi dánwò. Mo ṣe show kan ní 2022, July 23rd, mi lè gbàgbé. Èèyàn tí mi ò expect, ó dẹ̀ gbé show mi, ó dẹ̀ analyse, ó dẹ̀ ń bú mi, ó ń bú mi, ó ń rán mi sílé. Nǹkan mo ṣe show fún o, èmi kàn ṣe awareness Yorùbá Nation wa ni o. Ó dẹ̀ gbé show yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi, ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní pè mí pé, "Ah, Lady K, wọ́n lágbájá ó bú ẹ, tàmẹ̀dò ó bú ẹ." Èmi ọmọ ọgbọ́n, mo kàn wo show yẹn báyìí, mo ignore. The following month, ó ṣe birthday, first time in history. Mo dẹ̀ gbé picture, mo dẹ̀ celebrate ẹ̀. Ẹ wo bí mo ṣe fọgbọ́n gbé. Tó bá jẹ́ pé mo ti dá lóhùn ni, the record will be there. Kò lè lọ gbé record jáde. Facebook àbí any internet kò lè gbé record jáde kí wọ́n ní Lady K àti lágbájá wọ́n jà, wọ́n búra wọn. Kọ́ ní Lady K ó lọ fún lágbájá, but òun ti ní record yẹn lẹ̀. Ṣe mọ̀ pé record tó wá nìyẹn, ó máa máa ṣe kí ni, ó máa máa ring nínú memory ti tèmi for life. But mo lo ọmọ ọgbọ́n, mo fi ṣe kí ni, mo fi let go. Látọdún yẹn, kò wá fún mi mọ́. Ó tún wá fò pa. Ẹ wo, ẹ̀yin yẹ́yìn bàbá mi ò fẹ́ kí fídíò wa ìkógún jù. Èmi personally, I have seen a lot of this social media. I let go. I did what? I let go because social media ó ní bẹ̀rẹ̀, kò lópin, and I want a lot of people to learn from this. I keep on repeating myself because gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá lé ní, ó lè dọ̀la kẹ́yìn náà di speaker. Ibi tẹ́mi ti kẹ́kọ̀ọ́ nìyẹn o. Nígbà tí mi ò sí di speaker, mi ò tiẹ̀ dream of it pé mo fẹ́ become a speaker. I have my own dreams, I have my own plans on social media, but nígbà tó ṣẹlẹ̀, I became a speaker. Nígbà tí mo di speaker, kí ni mo máa ṣe lórí social media? Mo máa ń sọ true life story, mo dẹ̀ máa ṣe marriage counseling due to my experience in my marriage, and mo tún jẹ́ ọmọ tó wá láti ilé olórogún púpọ̀, so mo máa wá fi ṣe kí ni, mo máa fi counsel àwọn èèyàn. But nígbà tí Ọlọ́run ní ọ̀nà tó tún máa tọ̀ ní, mo tún ṣe kí ni, mo tún yá bàrà pé ó yá, I want to become a freedom fighter. Mo dẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Àfi kéèsì ẹni tí ń bá rí pé wọ́n fẹ́ fìyà jẹ ni mí ní gbẹ́nu sí mic sí o. À máa tọ́run aṣọ mi ṣe mẹ́ máa gbẹ́nu sí. Now look at me today. Ibi tẹ́mi ti learn nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, kò sẹ́ni tó mọ̀ la o. You can also become a speaker tomorrow, or ẹ̀yin lè má become a speaker, kó jẹ́yàn yín kan ló máa become a speaker on social media tomorrow. Ẹ jẹ́ kó máa learn from this pé tí ìjì social media bá ti ń rú, tó bá ti ń rú, má bá wọn tún kó náà sí kó lọ sókè o. Just stay calm, kó ignore, kó throw away face. Tó bá ti lè throw away face, kí ló ń jogun? Níbo ló ń bọ̀ sí? Ibo ló fẹ́ fìdí sọlẹ̀ sí? Kò sáyè fógun, kò sáyè jọ kógun padà síbi tó ti ń bọ̀. Níbo ló fẹ́ jókòó sí? Kò sáyè fún, kò sí ilé mọ́, ilé ti kún. Òun lẹ máa fi ṣe. That is why I keep on saying it pé please, let's learn from this. Ẹ dẹ̀ yẹ ká máa fi ṣe ẹ̀kọ́ fún àwọn èèyàn pé wá èdè la wí, kò sẹ́ni tó mọ̀la. Now look at it. Àwọn tó fẹ́ lánàá, wọ́n lè padà dọ̀tẹ́ lọ́la. Olórí yẹn ní Jésù nìkan ló kú mi kù láyé tí mo gbójúlé. Ọ̀rẹ́ tí mo gbójúlé lè sábówó bá ti tán. Kì í ṣe tówó bá tán nìkan o. Tíjà bá ṣẹlẹ̀, tíjì social media bá dé, wọ́n á sá. Ọ̀rẹ́ tí mo fẹ̀yìntì, wọ́n lè yẹsẹ̀ bọ́dọ̀la. Jésù nìkan ló kú mi kù láyé tí mo gbójúlé. Trust nobody. Don't rely on anybody. Rely on yourself and know what you are doing. The more you know what you are doing, the more you will always win your battle. You will only conquer all evil plans. You will conquer it. You will become a victory. You will not become a victim. Now, a lot of people today, they are now a victim instead of them to become a victory. Instead kí wọ́n jẹ́ aṣẹ́gun, ó wá dológun. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo ojú tó ń wò mí, Ọlọ́run ò ní jẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ sí wa. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ni o. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ má jẹ́ ká bá wọn fẹ́ràn èèyàn kan jèèyàn kan lọ lórí bó ṣe lọ yìí. Ṣẹ́rí tó wà nílẹ̀, tẹ́ bá ń gbọ́ sísìn fíìmù ni, Wàláyà lè wo tán. If care is not taken, àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bí sìn tí wọn ò tí dàgbà, wọ́n máa tún bá ogun yẹn lẹ̀, wọ́n máa bá fíìmù yẹn lẹ̀ táwọn kan máa wò. Àwọn ọmọ tó ti bí tó ti dàgbà gan tí ò tí lọlé ọkọ, àwọn ọmọ tó bá bí tó ń gbà tó bá lọlé ọkọ, àwọn náà tún máa bá fíìmù yẹn lẹ̀, wọ́n á tún wò. Ṣẹ́rí pé ogun tó gùn gan ni, ogun náà ò ní já wa, àní kó sí páńpẹ́. Mo tún ní kí sáré bá yín mélèé wá ni o, as usual. Ṣe tún ti rí one or two things lẹ́nìí bẹ́ẹ̀? Please don't become a fracas. Please don't join them. Please mind your way, mind your level. Ẹ gbọ́ mi àbẹ́ gbọ́ mi? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni. Ẹ mind way yín, ẹ mind level yín, ẹ má become a fracas lórí social media o. Gbogbo àwọn speaker tó wà lónìí, àwọn speaker míì tún máa dìde lọ́la tó máa ju àwọn ti tèmi lọ. Àwọn speaker máa dìde ní ọ̀la tí wọ́n máa ju gbogbo speaker tó wà nísìn lọ. So please always have it in mind and always lecture people. When you become a speaker, this is what you will do, this is what you do, this is what you ignore. Nǹkan tí yóò máa ignore, òun ló pọ̀ jù, òun ló ṣe kí ni ló pọ̀ jù. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi ṣí ètò mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wo, gbogbo ẹ̀yin tẹ́ ń like, tẹ́ ń tẹ top up. Ẹ ṣé gan ni, ojú òní tìyìn. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn nǹkan tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwaṣọ, gbogbo ẹ̀ ló ṣì wà síbẹ̀. Tẹ́ bá ń gbọ́, ó jẹ́ bí idán, ó rọ̀ bí òjò, gbogbo ẹ̀ ló mú yes. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize wa, ẹ jọ̀ọ́, WhatsApp number abẹ́ ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú mi. Kì í ṣọ̀rọ̀ àbòsí o, èmi ò bá yàn ṣàbòsí o. Tó bá ti wá sínú DM mi, tó bá wá ṣàbòsí, má gbé wá sí social media, má dẹ̀ gbé phone number síta. Má pè mí fún àbòsí o. Má pè mí pé ẹ kíní kan ló ṣe kíní kan, ẹ kíní kan ló ṣe kíní kan. Irọ́, mi ò rí nǹkan kan, mi ò sì gbọ́ nǹkan kan. Ohun tí n bá rí ẹjọ́ wọn lórí platform mi, ẹ má wá sórí DM mi. Kò àníri jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Èmi tí yín tòótọ́, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Lágbára Ọlọ́run, á tún máa fi ayọ̀ àti àlàáfíà, á tún máa fi pàdé. Ẹ má gbàgbé ṣá o láti tan notification bell yín o. Ẹ tan all notification bell, because tẹ bá gbọ́, ó pọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́, ó pọ̀ yíyíyíyíyí, ó pọ̀ wùdùdùdùdùdù, ó wò tùkùtùkùtùkù, gbogbo ẹ̀ láàmú báyìí gbé wa. Ẹ wá àjọ bẹ́ẹ̀ bá ṣe wò, ẹ má bá wa bẹ lọ́run pé Ọlọ́run fi òpin sí ogun social media, because àwọn kan wà, àwọn ọ̀rọ̀ àwọn á san, àwọn innocent people máa san níbẹ̀. So ẹ jẹ́ ká jọ máa ṣe kíni, ká jọ máa gbàdúrà yẹn pé Ọlọ́run o, gbogbo ogun tó ń jà lórí social media, Ọlọ́run fòpin sí, because èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Ní agbára Ọlọ́run, ọlá ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. A ní sunkún lórí ọmọ, a ní sunkún lórí ọkọ, a ní sunkún lórí ara wa. Ẹ má wàá gbàgbé o láti contact mi o for your any spiritual items, products, curse breaker, mercy products, victory products, Pef, Holy Michael, Back to Sender, Onola, Miss Paris, Original Honey. Please contact Lady K Ifeoluwasho. For your body cream also, ẹ pè mí. For your ready to wear clothes, ẹ pè mí. Ẹ má worry, má bẹ̀rẹ̀ sí ní display àwọn ajá mi lórí social media dáadáa padà ń sìn. So ọlá pé mi ò kàn fẹ́ máa dánmọ̀ pọ̀ ní másìn, but I will know what to do ṣá. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o. Love you all. I can't stop loving you all. All my lovely mother sisters all over the world. All Lady K Ìfẹ́ Olúwaṣọ fans. Ẹ̀yin tẹ́ understand Lady K. Ẹ̀yin tẹ́ bias. Thank you, thank you, thank you, thank you, thank you. See you. Bye.